Níṣẹ́ ni ọ̀rọ̀ òṣèlú inú mà ṣẹlẹ̀, tí ó sì jẹ́ pé ẹsẹ̀kẹsẹ̀ ìní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kwara tó tún ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè yìí, Sẹ́nẹ́tọ̀ Bukola Saraki, tó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ló fèsì lórí awuyewuye tí ó ti ń lọ tẹ́lẹ̀ wípé Saraki fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, àti wípé òun àti àwọn gómìnà bíi méjì kan nínú ẹgbẹ́ òṣèlú PDP náà, àwọn náà wọ́n ti fẹ́ fò sá lọ sínú ẹgbẹ́ òṣèlú APC táwọn akẹgbẹ́ wọn tí wọ́n ń yà lọ lásìkò yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé láti nǹkan bíi ọdún 2 sẹ́yìn ẹni ọ̀pọ̀ àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú alátakò, èyí tí àwọn olóyìnbó ń pè ní opposition governors, iná ti ń sá kúrò nínú ẹgbẹ́ òṣèlú alátakò, pàápàá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, tí wọ́n ti ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tí wọ́n sì ń kéde àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe sáà kejì. Ṣùgbọ́n dàsìkò yìí, a ṣì rí àwọn gómìnà bíi péréte kan tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú PDP o, ìyẹn àwọn gómìnà bíi Ahmad Fintiri ti ìpínlẹ̀ Adamawa àti àwọn gómìnà bíi Dauda Lawal ti ìpínlẹ̀ Zamfara àtàwọn míì bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣá o, níṣe ni ìròyìn ló ti ń jáde kiri pé Ahmadu Fintiri, ìyẹn gómìnà ìpínlẹ̀ Adamawa, òun náà ó ti ń gbèrò láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ẹnìkan tí wọ́n sì tún ń sọ nípa ẹ̀gbọ́n náà ti múra láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, òun náà ni Bukola Saraki. Wọ́n ní Bukola fún rẹ̀, òun náà fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP nítorí pé ẹgbẹ́ ọ̀hún ó ti fọ́ mọ́ wọn ní òòrè pátápátá. Ṣùgbọ́n lọ́jọ́ Ajé ti ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nínú èyí ní Bukola Saraki inú tú àṣírí lórí ìròyìn tí wọ́n ń gbé kiri náà ó fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ìlú Yola tó jẹ́ olúùlú Adamawa ni ló ti sọ̀rọ̀ yìí lásìkò tí gómìnà Ahmad Fintiri tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ ìwé tí wọ́n kọ nípa ẹ̀, ìyẹn ìwé tí wọ́n pè ní Fintiri: The Man They Couldn't Stop, èyí tí ọ̀gbẹ́ni Solomon Kumangar tí ó jẹ́ òǹkọ̀tàn àti òǹkọ̀wé náà. Nínú ibi ayẹyẹ ìfilọ́lẹ̀ náà ìní gómìnà Sule Abdullahi tí wọ́n fi ṣe alága ayẹyẹ ọjọ́ náà ni ló ti bẹ̀rẹ̀ sí ní máa fọn rere Ahmad Fintiri pé ó ń ṣe dáadáa àti wípé ọmọ ẹgbẹ́ òṣèlú APC ló yẹ kó jẹ́, tó sì lóun ti kó àwọn fìlà tí Tinubu máa ń dé, òun ti kó wá kí Fintiri kó gbà lọ́wọ́ òun kó dé sórí kó sì wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC nítorí pé ẹgbẹ́ òṣèlú tí ayé ń fẹ́ lásìkò yìí nìyẹn. Ṣùgbọ́n nígbà tó tún fi kún, Sule Abdullahi jẹ́ kó di mọ̀ pé òun ò mọ̀ pé Saraki náà ń bọ̀ wá bí ayẹyẹ náà, ó lóun ọba kó fìlà bíi méjì wá kí Saraki náà lè dé kan láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, Saraki jẹ́jẹ́ jẹ́ kó di mọ̀, ó ní òsín tó kó òun ò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó fún Sule Abdullahi lésì níta gbangba wípé nítorí pé àwọn gómìnà àwọn nínú ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ń ṣe dáadáa, inú fi jẹ́ pé APC wọ́n ń lé gbogbo wọn kiri láti darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n tó ní àtòun o àti Ahmad Fintiri, àwọn ò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC rárá àti rárá.